Ẹ̀yin ènìyàn wa nínú ilé, ẹ kú ojúmọ́ o. A kí wa káàbọ̀ sórí ètò Orísun Ojoojúmọ́ láti Dáúsìsì Ọ̀ṣun.
Lẹ́ẹ̀kan sí i, èmi náà kí yín kú ojúmọ́ rere, ojúmọ́ ayọ̀. Lórúkọ Jésù, a ó rí àánú gbà lónìí o.
Àmín. A ó máa kà láti inú ìwé Ìyìnrere Jésù tí a ti ọwọ́ Máàkù kọ sílẹ̀, orí 4, a bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 2.
Ó sì fi òwe kan kọ́ wọn ní ohun púpọ̀. Ó sì wí fún wọn nínú ẹ̀kọ́ rẹ̀ pé, ẹ fi etí sílẹ̀, wò ó, afúrúgbìn kan jáde lọ láti fúrúgbìn. Ó sì ṣe bí òun ti ń fúrúgbìn, díẹ̀ bọ́ sí ẹ̀bá ọ̀nà, àwọn ẹyẹ sì wá, wọ́n sì ṣà á jẹ. Díẹ̀ sì bọ́ sí orí ilẹ̀ àpáta níbi tí kò ní erùpẹ̀ púpọ̀. Lójú kan náà, ó sì hù jáde nítorí tí kò ní ìjìnlẹ̀. Ṣùgbọ́n nígbà tí oòrùn gòkè, ó jóná nítorí tí kò ní gbòǹgbò, ó gbẹ. Díẹ̀ sì bọ́ sí àárín ẹ̀gún, nígbà tí ẹ̀gún sì dàgbà sókè, ó fún un pa, kò sì so èso. Òmíràn sì bọ́ sí ilẹ̀ rere, ó sì so èso tí ó ń dàgbà, tí ó sì ń pọ̀, ó sì mú èso jáde wá, òmíràn ọgbọọgbọ̀n, òmíràn ọgọọgọ́ta, òmíràn ọgọọgọ́rọ̀ọ̀rún. Ó sì wí fún wọn pé, ẹ̀yin kò mọ òwe yìí, ẹ̀yin ó ha ti ṣe lè mọ òwe gbogbo? Afúrúgbìn ń fúrúgbìn ọ̀rọ̀ náà. Àwọn wọ̀nyí sì ni ti ẹ̀bá ọ̀nà níbi tí afúrúgbìn ọ̀rọ̀ náà. Nígbà tí wọ́n sì ti gbọ́, lójú kan náà, Sátánì wá, ó sì mú ọ̀rọ̀ náà tí a fọ́n sí àyà wọn kúrò. Àwọn wọ̀nyí pẹ̀lú sì ni àwọn tí a fọ́n sórí ilẹ̀ àpáta, àwọn ẹni tí nígbà tí wọ́n bá gbọ́ ọ̀rọ̀ náà, lójú kan náà wọ́n á fi ayọ̀ gbà á. Wọn kò sì ní gbòǹgbò nínú ara wọn, ṣùgbọ́n wọ́n wá fún ìgbà díẹ̀. Lẹ́yìn náà, nígbà tí wàhálà tàbí inúnibíni bá dìde nítorí ọ̀rọ̀ náà, lójú kan náà wọ́n á kọsẹ̀. Àwọn wọ̀nyí ni àwọn tí a fún sí àárín ẹ̀gún, àwọn tí ó gbọ́ ọ̀rọ̀ náà, àníyàn ayé àti ìtànjẹ ọrọ̀ àti ìfẹ́kúfẹ̀ẹ́ ohun mìíràn sì bọ́ sínú wọn, wọ́n fún ọ̀rọ̀ náà pa, bẹ́ẹ̀ ni ó sì jẹ́ aláìléso. Àwọn wọ̀nyí sì ni èyí tí a fún sí ilẹ̀ rere, irú àwọn tí ó gbọ́ ọ̀rọ̀ náà, tí wọ́n sì gbà á, tí wọ́n sì so èso, òmíràn ọgbọọgbọ̀n, òmíràn ọgọọgọ́ta, òmíràn ọgọọgọ́rọ̀ọ̀rún. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ará nínú Olúwa, òwe inú ibi tí a kà fún wa lówùúrọ̀ yìí, ó fi irú ìfẹ́ ilẹ̀ tí ọkàn ènìyàn kọ̀ọ̀kan jẹ́ bí ó ti lè ṣe pẹ̀lú ìdáhùn sí ọ̀rọ̀ Ọlọ́run. Irúgbìn tí ó bọ́ sí ẹ̀bá ọ̀nà tí àwọn ẹyẹ jẹ ṣe àfihàn ọkàn tí kò gba ọ̀rọ̀ Ọlọ́run dúró, nítorí pé èṣù gba ọ̀rọ̀ náà lẹ́sẹ̀kẹsẹ̀ láti irú ọkàn bẹ́ẹ̀. Ilẹ̀ olókùúta náà dúró fún ọkàn tó yọ̀ ní kété tí ó gba ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n tí ó pàdánù ayọ̀ láìpẹ́ nígbà tí ìpọ́njú tàbí inúnibíni bá dìde sí irú ènìyàn bẹ́ẹ̀. Èyí ṣẹlẹ̀ nítorí pé ọkàn náà kò fi ẹsẹ̀ múlẹ̀ nínú Kristi, kò sì lè faragba ooru náà. Irúgbìn tí ó bọ́ sáàrin ẹ̀gún tí a sì fún pa dúró fún ọkàn tí ó gba àníyàn àti ìfẹ́kúfẹ̀ẹ́ ayé láàyè láti ọ̀rọ̀ Ọlọ́run jẹ, ó sì fún ọ̀rọ̀ Ọlọ́run pa. Irúgbìn tí ó bọ́ sórí ilẹ̀ rere tí ó sì so èso dúró fún gbogbo ọkàn tí ó gba ọ̀rọ̀ Ọlọ́run tí ó sì ń forí tì í láti dàgbà nínú Kristi, tí ó sì tipa bẹ́ẹ̀ so èso tí ó mú ògo wá fún Ọlọ́run. Ará, orí ilẹ̀ bíi mẹ́rin la sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí. À sì ń béèrè lọ́wọ́ ọ̀wọ́ náà, tí ọ̀rọ̀ Ọlọ́run bá jáde gẹ́gẹ́ bí ó ti ń jáde lákòókò yìí, irú ọkàn wo ló fi ń gbà á? Ṣé èyí tó ń mú èso jáde ni, àbí èyí tó jẹ́ wípé tó o bá ti gbà á, tó o jáde lọ ṣiṣẹ́ òòjọ́ rẹ, tí gbogbo ìfẹ́kúfẹ̀ẹ́ ayé tó tún dé tó sì mú kúrò, tó o gbàgbé wípé wọ́n sọ wípé má ṣe parọ́, má ṣe jalè, má ṣe fẹ́ràn ayé, ṣùgbọ́n torí tá a jẹun tá a mu, ó bẹ̀rẹ̀ sí í kọ etí ikún sí ọ̀rọ̀ Ọlọ́run. Àlùfáà.
Èmi náà fi kún pé irú ilẹ̀ wo ni ọkàn rẹ? Irú ẹnikẹ́ni torí kò jẹ́ ìbéèrè ló jáde sí èmi àti ìwọ olùgbọ́ àti olùwòran ọ̀rọ̀ ìyànjú yìí pé irú ilẹ̀ wo ni ọkàn rẹ?
Bẹ́ẹ̀ ni.
Mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ tí a sọ yìí nínú ọ̀rọ̀ Ọlọ́run láàárọ̀ yìí, ó jẹ́ ohun tá à ń rí nínú ìgbésí ayé àwọn ènìyàn lójoojúmọ́ níbi iṣẹ́ wa.
Bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, a ò gbúdọ̀ fi ààyè gba àníyàn ayé láti mú ọ̀rọ̀ Ọlọ́run kúrò ní ọkàn wa.
Ọkàn wa.
Ohunkóhun tó wù kó ṣẹlẹ̀, ohunkóhun tó wù kó dé, a gbúdọ̀ pèsè ọkàn wa fún Ọlọ́run ká sì fi ààyè gba ọ̀rọ̀ Ọlọ́run. Nípa báyìí náà ó lè so èso. Ẹ rí ọkàn tí kò gba ọ̀rọ̀ Ọlọ́run yóò sèso, ṣùgbọ́n èso ní òso, èso òfo.
Bẹ́ẹ̀ ni.
Ọkàn tó tí ò ṣekú, tí ò ṣẹyẹ, òun náà ó so èso.
Tí kò ṣẹyẹ.
Èso wo? Èso tí kò ṣeé fi hàn, kò ṣeé fi pamọ́. Ṣùgbọ́n ọkàn tó bá pèsè ara rẹ̀ sílẹ̀ fún Ọlọ́run nìkan ní ọ̀rọ̀ yẹn ó bọ̀ síbi tó dáa, ní ó dẹ̀ mú èso jáde. Lónìí, ìbéèrè wa ni pé irú ọkàn wo ni ọ̀rọ̀ Ọlọ́run bọ́ sí nínú ayé rẹ̀?
Ẹ ṣé ìránṣẹ́ Ọlọ́run. Ará nínú Olúwa, tó o bá fẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó so èso tó dára jáde nínú ayé rẹ, o gbọ́dọ̀ ṣetán láti máa kópa nínú ohun gbogbo tí ń ṣe ti Kristi.
Bẹ́ẹ̀ni.
Ìhùwàsí rẹ, o gbọ́dọ̀ mọ̀ wípé ọ̀rọ̀ Ọlọ́run tó gbénú rẹ ó mú èso jáde nípa ìwà rẹ sí àwọn tó súnmọ́ ọ àti àwọn tẹ́jọ́ ń ṣe pọ̀. À ń bẹ̀ wá lówùúrọ̀ yìí, yàn kan nínú àwọn ọkàn, mo sì mọ̀ wípé ò ní yan èyí tí ò dára, torí wípé ní ìkẹyìn gbogbo wa ó jíyìn ohun tí a gbélé ayé ṣe. Irú ọkàn wo ni ọkàn rẹ? Ṣé ọkàn tí èso ọ̀rọ̀ Ọlọ́run bọ́ sí ẹ̀bá ọ̀nà tí ẹsẹ̀ tẹ̀ pa tí ò so èso, àbí èyí tí ó bọ́ sínú ẹ̀gún tí ẹ̀gún ayé ìfẹ́kúfẹ̀ẹ́ ayé tó fún un pa, àbí èyí tó bọ́ sórí àpáta tí ò ní gbòǹgbò tó dé ìgbà kan tó gbẹ sọnù, àbí èyí tó bọ́ sí ilẹ̀ rere, ilẹ̀ ọlọ́ràá, ilẹ̀ tó mú èso rere jáde, tó ti pa bẹ̀ tó so èso mìíràn? Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ayérayé Ọlọ́run, a fògo fún orúkọ mímọ́ yín o. A gbà á ládùúrà wípé Bàbá ọ̀run, kẹ́ ẹ sọ ọkàn wa di ilẹ̀ rere fún ọ̀rọ̀ rẹ, ká lè so èso fún ògo rẹ.
Àmín. Àmín.
Bàbá, kí gbogbo àwọn ènìyàn tó súnmọ́ wa kán rí ìwà rere yìí nínú ayé wa.
Àmín.
A dúpẹ́ Ọlọ́run torí pé ẹ ti gbọ́.
Ẹ ṣé.
Bá a ṣe ń jáde lọ lówùúrọ̀ yìí, bàbá, ẹ jẹ́ kí ayé wa kó mú èso rere jáde.
Àmín.
Ẹ jẹ́ kí àwọn èèyàn kó rí ẹwà yín nínú ayé wa.
Àmín.
A dúpẹ́ torí pé ẹ ti ṣe é, torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Ẹ ṣé Ọlọ́run. Àmín.
Àlàáfíà fún yín.
Àlàáfíà lórúkọ Kristi.